Ẹ ǹlẹ́ ń bẹ̀ o. Ó ti pẹ́ tèmi àti ẹ ti máa ń gbọ́ pé ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Lọ́tẹ̀ yìí, mo wá láti fi tó yín létí gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ Isnad Homes and Properties. Mo mọ pàtàkì kéèyàn ní dúkìá ilé àti ilẹ̀. Mo rọ àwọn aláṣẹ àti olùdarí Isnad Homes and Properties láti jẹ́ kí ẹ̀dínwó olóṣù kan wà fún ilẹ̀ wa tó wà ní Ṣìmáwá tí à ń ta plọ́ọ̀tì kan ní ₦5.5 million tẹ́lẹ̀. Ẹ̀dínwó bá a fún tóṣù September, láti September 1 sí September 30, ₦4.5 million péré lẹ́ra plọ́ọ̀tì kan. Ẹ̀ríkó ti dọbẹ̀. Àwọn tó mọ Ṣìmáwá mọ̀ pé agbègbè tó lọ́jọ́ iwájú gan ni o. Ẹ̀yìn Redeem Camp gangan ló wà, kò jìnnà sékòó, ó súnmọ́ Ṣàgámù, ó rọrùn, ọ̀nà tó sì wọ agbègbè náà ó dáa gan-an débi pé ìròyìn ò táfojúbà ralẹ̀ síbẹ̀ lónìí. Kò mọ síbẹ̀ nìkan, ilẹ̀ wa tó tún wà ní orílẹ̀ Èkó tó wà ní òpópónà Èkó sílùú Ìbàdàn, ó jẹ́ ilẹ̀ kan tí ó wà fún oko dídá nítorí pé Isnad Homes and Properties mọ pàtàkì oúnjẹ láwùjọ wa. Iṣẹ́ àgbẹ̀ sì rèé, oníṣẹ́ ilẹ̀ wa. Bí a bá ṣe lóúnjẹ ó fi pọ̀ nílùú. Iléeṣẹ́ real estate tó mọṣẹ́ rẹ̀ níṣẹ́, tó sì jẹ́ wípé ilẹ̀ éékà kan níbẹ̀ ₦2.1 million ní ẹ fi ṣiṣẹ́ àgbẹ̀. Lásìkò promo olóṣù September yìí, rí i dájú pé onídùkìá fowó rẹ̀ de dúkìá mọ́lẹ̀ ó lọ́jọ́ iwájú.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.